Ẹ̀yin èèyàn wa ní gbogbo ibikíbi tí ẹ ti lórí ọ̀fẹ́ tẹ̀ ń wò wá, bó lójú ọjọ́ ṣe rí ọ̀dẹ̀ òdùn bí mo mọ̀ kí yín lágbára Ọlọ́run, ire ó mọ wọlé wa, ìbànújẹ́ ò ní wọlé gbogbo wa láṣẹ Èdùmàrè. Eléyìí máa jẹ́ lóní quick one lórí ọ̀rọ̀ Mohbad náà la ṣì wà. Bẹ́ẹ̀ bá gbàgbé, lẹ́nujọ́ mẹ́ta yìí, Alhaji Hamzat Oríyọmí wọ́n ṣe fọ́nrán kan. Ó dà pé ní UK ni wọ́n ti ṣe fọ́nrán yẹn, níbi tí àwọn èèyàn ti ń bi wọ́n léèrè ọ̀rọ̀, bóyá bí àpérò ni wọ́n ṣe ń bẹ̀, téèyàn kan wá bi wọ́n léèrè ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Mohbad pé, "Ah, ọ̀rọ̀ Mohbad ńgbà yẹn, kí ló dé tẹ́ ẹ jáwọ́? Kí ló dé tẹ́ ẹ yọwọ́ yọsẹ̀ kúrò lórí ẹ̀?" Tálájì Hamzat sì sọ oríṣiríṣi ọ̀rọ̀ púpọ̀ lórí ẹ̀. Ṣùgbọ́n Madam Jesse Bukky jáde ń sìn láti ṣe analysis ohun tó ṣẹlẹ̀, pàápàá jùlọ ohun tí Alhaji sọ lẹ́yìn ìgbà tí wọ́n sọ̀rọ̀ yẹn tán, tí wọ́n dáhùn ìbéèrè yẹn. After àgbà yẹn, wọ́n ṣe update kan sórí péèjì wọn. Madam yìí wá gbìyànjú láti sọ̀rọ̀. Madam Jesse Bukky sọ̀rọ̀ o. Mo gbóṣùbà káre fún Madam Jesse Bukky fúnṣẹ́ takuntakun tí wọ́n ń ṣe lórí pé ká lè mọ ohun tó ṣẹlẹ̀ sí Mohbad, ìyẹn ìdájọ́ òdodo fún Mohbad. Nínú àwọn tèmi mọ̀ tó dúró tí wọ́n ń ṣiṣẹ́ yẹn, tó jẹ́ pé di òtítọ́ náà dúró sí, Madam Jesse Bukky yìí, ah, ìkan gbòógì ni. Mo gbóṣùbà káre fún wọn. Now, kì í wá sọ̀rọ̀ yẹn nìkan ni wọ́n yànnàná nínú fọ́nrán yìí tí mo mú wáyé. Ọ̀rọ̀ míì tún wà ńbẹ̀ tí wọ́n tún yànnàná. Ẹlẹ́ẹ̀kejì òun ni ti lẹ́tà tí wọ́n tún láwọn tún gbà wípé ọba tún pe àwọn lẹ́jọ́ o, wípé fún ẹ̀sùn ìbanilórúkọ jẹ́, character defamation àbí nǹkan kan, wípé àwọn ó gba £26,000 lọ́wọ́ àwọn. Ọ̀rọ̀ dójú ẹ̀. Ṣùgbọ́n ẹ mọ̀ màdáhùn yẹn wípé ó dúró tán, tán bá lè yàn dúró tán, ó dúró tán. Ó ní, ah ah, 26,000 kẹ̀. Ẹ wo ẹ̀yẹ yẹn, kíní ó wà interesting. Mo fẹ́ kájọ farabalẹ̀, kájọ wò ó pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tí màdámù yẹn tí wọ́n sọ lórí pé àácháàjì ẹni ó bà kárátà mi jẹ́. Màdámù yẹn pé ó pèdè kan, ó ní mo ti pe lọ́ọ̀yà mi, ẹ bá ń kanta sùn kinní yẹn káwọn jọ pàdé ń kóòtù, torí pé àwọn ẹ̀rí ń bẹ lóríṣiríṣi. Ìyẹn ìkan, ẹ̀ tún bá ilé náà pàdé ń bẹ. Fọ́nrán yìí kún fọ́fọ́. Ibo gan lọ̀rọ̀ justice for Mohbad ló dé dúró àtoríṣiríṣi àwọn ọ̀rọ̀ míì, gbogbo ẹni màdámù yìí ni wọ́n gbìyànjú tí wọ́n ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má sì gbàgbé, ẹ̀yin èèyàn wa, 30ọjọ́ oṣù tá a wà yìí ó ní coroner inquest. Gbogbo ẹ̀ sá, ẹ bá pàdé ńbẹ̀. Gbogbo ẹ̀yin abiyamọ tẹ̀ ń bẹ lóde ayé, ẹ ní banújẹ́ lórí ọmọ, ẹ sì ní sunkún lórí ọmọ. Madam Jesse Bukky, ayọ̀ yín lórí ọmọ kò ní bàjẹ́, ayọ̀ yín ó dalẹ̀ láṣẹ Èdùmàrè. Àti gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà lóde ayé tẹ́ ẹ sáà ń pariwo pé ẹ fẹ́ mọ ohun tó ṣẹlẹ̀ sí Mohbad, lágbára Ọlọ́run, ìkankan nínú àwọn ọmọ wa wọn ní kan kú òjijì lọ́nà. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ dúró lórí òótọ́ tẹ́ ẹ ń sọ̀rọ̀, mo gbóṣùbà káre fún yín. Ẹ má jẹ́ ń dá wa lágara, ẹ jẹ́ kí n gbé Madam Jesse Bukky wọlé kẹtùn wá lè gbọ́ ibi tọ́rọ̀ dé dúró, àti pé kí gbogbo atótónu mi kó lè yé ẹ̀yin èèyàn wa. Madam Jesse Bukky, ẹ kú iṣẹ́ takuntakun. Fọ́nrán òun rè, fọ́nrán rè.
Bọ̀, ẹ bá mi pe Oríyọmí, Oríyọmí Hamzat. Ẹ máa gbọ́.
I supported them and I
Oríyọmí wà ní London. Ẹ jẹ́ kí n stop ẹ̀.
My boys. I
Oríyọmí wà ní London bíbáyìí. So ó dàbí ní meeting kan tó lọ, bí wọ́n ṣe question and answer, wọ́n wá béèrè lọ́wọ́ ẹ̀ pé nípa ikú Mohbad. Ṣé ń gbọ́? Ẹ máa gbọ́ nǹkan tó sọ nípa ikú Mohbad. Tó bá ti sọ tán, màá sọ nǹkan tí mo fẹ́ sọ. Ẹ máa gbọ́.
Instructed some of my boys to join the protest. So I was at the candle night they did in Ibadan
Ọ̀rọ̀ Mohbad ló ń sọ.
For Mohbad. But I couldn't show my face. So I was very happy when Baba Mohbad contacted me. So I gave him my platform. He talked.
Ẹ máa gbọ́ o.
Before we even go on here, before we came on here, he talked to me. That was when I realized that it wasn't my case. I am not a blogger. I am not doing my own to make
Ṣé ń gbọ́? Ó Àti bàbá Mohbad wá sọ́dọ̀ òun, ó ní bàbá Mohbad bá wọn sọ̀rọ̀. Oríyọmí said ìgbà that was why I knew that that case is not my case. Ẹ máa gbọ́ lọ. Ń gbọ́.
Money. I cannot capitalize on somebody's tears to make money. And there is no way.
Ẹ máa gbọ́ o.
The case is a lost case. If you lose your home and you are going to the battleground, you've lost before you even ventured into that war. Why do we win
Not loud enough.
Timothy's case? Bàbá Timothy, ìyá Timothy, ìyàwó Timothy, ẹ̀gbọ́n Timothy, àbúrò Timothy, talking in one voice, asking for single thing. Nothing but justice. They don't even see anything about the property. They were less concerned about the wealth. They want to know the cause of their son. The wife wants to know the cause of her husband. The children want to know who killed their father. And that was the message, that was the instruction given to me, and that has been the question from beginning to the end. Who killed Timothy.
Timothy?
Justice for Timothy. Let everybody that is connected with the death of Timothy be arrested. Let the investigation be done.
Ẹ máa gbọ́ o.
When the investigation was not properly done in Osun State, we made a noise, transferred to Abuja. When we got to Abuja, we realized ọwọ́ ti kan wọ́.
Now, ẹ jẹ́ kí n sáré sọ̀rọ̀ mbẹ̀ yẹn fún gbogbo ẹ̀yin tẹ́ ń sọ pé kí bàbá gbé case lọ sí Àbújá. Ṣe rí pé Oríyọmí sọ mí báyìí, ó nígbà tó ń fẹ́ ṣe dáadáa ní Òṣogbo, ó lọ sọ pé káwọn gbé case yẹn lọ sí Àbújá. Ó nígbà táwọn gbé dàbújá, àwọn rí pọ́wọ́ ti kanwọ́, àwọn move it back. So mò ń sọ eléyìí fún gbogbo ẹ̀yin tẹ́ sọ pé kí bàbá gbé case lọ sí Àbújá. Mo ti sọ fún yín, ṣẹ́rẹ́ Àbújá yẹn, best friend, bestie Elégùṣì ló wà ń bẹ̀, ẹgbẹ́ tòkun Tinubu boys jọ làwọn méjèèjì. So kò sí bá ṣe lè gbé lọ sí Àbújá, ọwọ́ ti kanwọ́. So ẹ jẹ́ ká fílẹ̀ lẹ́kọ̀ọ́, ká máa ṣe justice wa lọ. Ṣó ti yé yín? Ìyẹn ibẹ̀ yẹn kọ́ mo fẹ́ kẹ́ gbọ́ o. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ. Oríyọmí náà confirm sí pé Àbújá yẹn, ọwọ́ máa ń kan wọ́n bẹ̀. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Transfer back to Osun State and our eyes àdúró tì í. But ìyá will say this, Baba will say this, ìyàwó will say this. We now have fans. We have wife fans, ìyá fans, bàbá fans.
Now, ẹ jẹ́ kí sáré sọ̀rọ̀ kan fún yín bẹ́ẹ̀ yẹn.
Fans.
Èèyàn kan sọ pé so Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ just play us. Up till now, mi tí mo stand Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, mi dẹ̀ fẹ́ sọ̀rọ̀ jù. If Oriyomi can talk like this, think about yourself. Mi fẹ́ sọ̀rọ̀ jù lórí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, but if Oriyomi can talk like this, mo ti sọ̀rọ̀ yìí fún yín rí, but ọ̀rọ̀ mi máa ń dàbí ọ̀rọ̀ idiot ni. Màjàmásá ni Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ń ṣe. Ẹ má gbàgbé pé àwọn people yìí, mo ti sọ́rí fún yín, àwọn ní Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ yìí máa lọ bá, àbí kò yé yín? Àwọn ní Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ yìí máa lọ bá. Tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ bá lọ ṣe jura ẹ̀ lọ, wọ́n á wá lórí ilẹ̀ tó kọ́lé sí o, ó jẹ tax £100 billion, kó wá san, àbí kò yé yín? Ẹ jẹ́ ká máa sọ̀rọ̀. Ṣe rántí pé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ wà ń bẹ̀ ìgbà tíjọba fún wa ní fake results? Up till now, Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ò bá wa dá sí i. Mi blame Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ o, màjàmásá ló fi ń ṣe. Ẹ̀mọ́ kan sọ pé yàn jókòó sórí fence, tá bá win, á support, tá bá dẹ̀ win nídàkejì náà, á fà sẹ́yìn. Ẹ jẹ́ ká máa play lọ.
If I now put my head now, the ìyàwó fans may say, Oriyomi is saying jargons.
Kí tí kíní yóò loud?
Supported father.
Kíní yóò loud? Ẹ bá mi manage ẹ, ṣe ń gbọ́?
I don't see seriousness. I just see
Ẹ ní sùúrù, Ṣé ń gbọ́? It's loud. Okay.
People making money out of them. Because, okay, what are we fighting for? Should be a single cause.
Exactly.
Question.
What killed Mohbad? Nǹkan tó yẹ ká bá jà fún nìyẹn. Ṣùgbọ́n lórí burúkú àṣànà, ó lọ mú olùlẹ̀ nation.
If they are not fight, if they are fighting before, they should come together that time. Even if they don't love that wife, that time, come together. And you know what they did? They knew the lawyer the battle of Timothy.
Ẹ máa gbọ́ o.
They ran to him. You don't get it. You know who ran to him now?
Ṣe gbọ́ nǹkan tó Oríyọmí sọ mẹ́yẹn?
Prime suspect ran to that same lawyer.
Ṣe gbọ́? Ẹni sùúrù. Ó dẹ̀ bẹ́ẹ̀ gbọ́. Mo ń bọ̀. Ó dẹ̀ bẹ́ẹ̀ gbọ́ nǹkan tó Oríyọmí sọ mẹ́yẹn.
So I cannot put my head.
Kí ló máa ń ṣe kíní? Òkè, ẹni sùúrù. Ẹ jọ, ẹni sùúrù. Ẹni tí ò bá ní earpiece, ẹ bá mi fi sétí. Ibi tí mo fẹ́ kẹ́ gbọ́ gangan ni kí n tó wá analyse. Ẹ bá mi fi earpiece sétí. Ibi gangan ni mo fẹ́ jẹ́ kẹ́ gbọ́. Mi ní interrupt. Ẹ gbọ́, màá wá ní kẹ́ kọ nǹkan tẹ́ gbọ́. Ẹ jẹ́ kí n tún sọ. You didn't hear it. Ó dàbí mo sọ̀rọ̀, ẹ máa gbọ́ o.
I just see people making money out of them. Because, okay, what are we fighting for? Should be a single cause, single question. Who killed this boy? So even if the mother and the father, if they are not fight, if they are fighting before, they should come together that time. Even if they don't love that wife, that time, come together. And you know what they did? They knew the lawyer that fought the battle of Timothy. They ran to him. You don't get it. You know who ran to him now? One of the suspects, one of the prime suspects ran to that same lawyer. Can you see the complication? So I cannot put my head. Because before I start my fight, I do one plus
Ṣe gbọ́? Kí ni mo sọ fún yín jọ sí? Àní tí n bá sọ̀rọ̀ fún yín, ẹ fi sọ́wọ́ òsì yín. Ìgbà tó Oríyọmí sọ pé òun ò ṣe mọ́, kí ni mo sọ? Mo ní Fálànà contacted him. Ipe ṣó fẹ́ máa gbójú òun nínú kóòtù ni. Now, Oríyọmí ti sọ tòótọ́. Ó ní ìgbà tí Mohbad kú, one of the prime, ó profusely sọ prime yẹn ni, profusely ló fi sọ prime yẹn, one of the prime suspects, mo ṣe sọ profusely, ó profusely sọ prime yẹn ni. Oríyọmí sọ pé one of the prime suspects ran to lọ́ọ̀yà tó gba justice fáwọn nígbà tí Timothy. Ṣẹgbọ́n ṣá? Ó ní bí Mohbad ṣe kú, ó ní one of the, profusely ló fi sọ prime suspect yẹn, kò sọ jẹ́jẹ́, kò sọ pé prime, one of the prime, be profusely, one of the prime suspects, ó sáré lọ bá Fálànà. Ṣàbẹ̀ pé mo sọ ìgbà tá bẹ̀rẹ̀ justice, mo ní why tí Mohbad ṣe kú tó jẹ́ pé Fálànà ni Àṣànà sáré lọ bá, because ó ti mọ̀ pé ẹjọ́ yìí máa jọ́dọ̀ Oríyọmí, because bó ṣe kú ni gbogbo wa ti ń sọ pé kóríyọmí bá wa ṣe bó ṣe ṣe ti Timothy, wọ́n fò lọ bá Fálànà. So Oríyọmí gan mọ̀ pé Àṣànà prime suspect ni. Oríyọmí dẹ̀ sọ pé òun ò lè máa báyàn ṣe competition, Fálànà ló ń bá wí. Ẹ jẹ́ ká tún play kẹ́gbọ́.
Can you see the complication? So I cannot put my head. Because before I start my fight, I do one plus one and I will ask. When they bring case to me, I will ask, do you really want to do this case? If you tell me yes, I will say I can call you 1 minute.
Now, ṣé mo nǹkan tó funny fún mi? Oríyọmí, ó dùn mí fún ọ gan. Máa sọ díẹ̀ nínú ọ̀rọ̀ Mr. Oríyọmí lẹ́yìn fún yín. He doesn't know me, I don't know him, I've not met him, but I've read a lot about him in the past. Ṣé ń gbọ́ mi? Oríyọmí sọ àwọn ọ̀rọ̀ kan bẹ̀rẹ̀ tó le gan.
Ó níyàwó ni prime suspect tí gbogbo wa dẹ̀ máa ń sọ. Inú mi dẹ̀ dùn pé Oríyọmí sọ síta léni. Ṣé ń gbọ́ mi? But just because ó sọ, Oríyọmí sọ mí báyìí, ó ní bí Mohbad ṣe kú, ìyàwó sáré lọ bá lọ́ọ̀yà tó gba justice fáwọn nígbà Timothy. Ó ní kí ni kóun ṣe. Ṣé wọ́n ti pé mo dẹ̀ sọ fún yín pé Fálànà pé Oríyọmí pé ṣó fẹ́ máa bóun, ó fẹ́ máa wò òun lójú nínú court ni. Oríyọmí dẹ̀ máa láti ṣe nǹkan tó ṣe yẹn because ó gba Oríyọmí nínú òjò. Gbogbo owó tán dá ipe kan fi ṣe justice fún Timothy ngbà yẹn, Fálànà lòun ò gbà. So Oríyọmí kò ní lè ṣiṣẹ́ yẹn, ó máa wà complicated. But ibi tí mo ti wà disappointed nínú Oríyọmí, ẹ jẹ́ kí n sọ fún yín. Ìgbà tẹ́mi mọ Oríyọmí, kò tí ì sí social media. Social media ṣẹ̀ṣẹ̀ ń come up ni. Oríyọmí jẹ́ ẹnìkan, he is a fearless lion. Oríyọmí ò rán Uche iṣẹ́, Oríyọmí ò ń wojú. He used to say it as it is. Kò ń ṣègbà tí social media wá di yánmọ̀yánmọ̀ yìí o. Ṣé ń gbọ́ mi? Oríyọmí máa ń sọ bó ṣe rí. Àwọn èèyàn máa ń bẹ̀rù Oríyọmí gọ́ngbà yẹn. When Oríyọmí was Oríyọmí, kò ń ṣe ìsín. So tí bá rí Oríyọmí tó ń ṣe àwọn nǹkan kan, mo máa wò pé kí ló ń ṣẹlẹ̀. Ṣóríyọmí ti jẹ́ dodo ní tí ò lè sòdodo? Ṣó ti súnmọ́ politician ni tí ò lè sòótọ́ mọ́? Am I communicating? Now, ṣe ti kí nǹkan tó sọ ń bẹ̀ yẹn? Kí ni wọ́n fẹ́ fàyọ? Ìgbà tó rí Yọmí mọ̀ ẹ́ pé Àṣànà ni number one suspect. Ṣé rántí pé gbogbo pé kó cancel Naira Marley, Ìyábọ̀ Ṣẹpẹtẹ́rì àti Jíswèrè náà bẹ̀rẹ̀ just because of personal vendetta tó ní pẹ̀lú Naira Marley. Ìgbà tó máa ní kó cancel Naira Marley, Oríyọmí ló kọ́kọ́ bẹ̀rẹ̀ nìbàdàn. Ó sọ tá ó ṣe live ni. Ẹ̀yin tọ́lọ́ máa fìyà jẹ pọ̀, ẹ má ṣì mí gbọ́. Mo sọ pé Naira Marley, mi lè sọ pé Naira Marley fìyà jẹ gan because mi rí evidence ti Sam Larry ni mo rí. Ṣe ń gbọ́? Oríyọmí ló kọ́kọ́ cancel Naira Marley nìbàdàn. Oríyọmí wá mọ̀ sí pé Àṣànà ní prime suspect, prime suspect, be purposely prime suspect. Oríyọmí wá mọ̀ pé Àṣànà ní prime suspect. Kí ló dé tí ò padà bọ́ta pé Naira Marley ò ṣe prime suspect o, Àṣànà ni? Ah, àwọn tí Ọlọ́run máa dá lẹ́jọ́ ń bọ̀. Èmi ń bọ̀ kọ́kọ́ lolúwa wí, èrè mi sì ń bẹ pẹ̀lú mi láti san fóníkálukú gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ẹ̀. Oríyọmí ló bẹ̀rẹ̀ kan cancel Naira Marley. Ó sọ ọ́njọ́ yẹn, ó ṣe show ni. Ó lóun ti sọ lórí program òun pé kán má play Naira Marley mọ́. Oríyọmí, ó dẹ̀ wá rí pé Àṣànà ní prime suspect, ó dẹ̀ sọ̀rọ̀, ó dẹ̀ dákẹ́ látijọ́ yìí. Ẹ wá bá mi dìyẹn mú. Mo fẹ́ fi nǹkan kan wọ̀nyí, mo fẹ́ gbé yín débẹ̀. Ibi tí Oríyọmí wá ti disappoint mi. Oríyọmí, bí n ṣe sọ mi ìmọ̀ yín báyìí, it is just highly unfortunate. I am disappointed. Mo fẹ́ fi nǹkan kan wọ̀nyí. Oríyọmí tèmi mọ̀, fearless ni. Mo rí téèyàn kan sọ pé ó ti ń dine and wine with the politics, with the politicians. He made an apology. Ah, Mr. Oríyọmí, I am highly disappointed. Now, Oríyọmí tèmi mọ̀, ṣé ń gbọ́? Oríyọmí kò ń ṣègbà tí ẹjẹ́ tó bá ní kíní ẹ̀ kó send ẹ̀ sí WhatsApp mi. If you have it, please send it to me. If you have it, picture message ni. Ẹ bá mi lọ wo wall wọn. Ó bẹ àwọn Àṣànà. Ẹ lọ bá mi wo wall wọn, ẹ jọ̀ọ́. Mo fẹ́ fi wọ̀nyí ni, mi fẹ́ sọ lẹ́nu. Ṣé ń gbọ́ mi? Ìgbà tẹ́mi mo Oríyọmí, Facebook kò tí ì di mẹ́ta 10 kọ́bọ̀. Facebook nìkan ló wà, kò tí ì sí Instagram, kò tí ì sí TikTok. Oríyọmí used to be a very, very fearless person. He will say it as it is. Kò wọ́n yà láyé anybody. Oríyọmí say it as it is.
I don't usually watch him, but ẹ̀kọ̀ọ̀kan, but ìgbà tẹ́mi mọ̀ wọ́n, he doesn't care, ó máa sọ. Ìgbà wo lóríyọmí di ká sọ̀rọ̀ ká má bà bẹ́ẹ̀, ká sọ̀rọ̀ ká withdraw? Ṣe rí fídíò tó Oríyọmí ṣe yẹn, he was not under duress. Wọ́n wá sọ pé torí àwọn àṣànà attack ẹ̀, mo mọ̀ pé kò ṣe torí àwọn àṣànà attack ẹ̀ o. Oríyọmí have a thick skin. Probably bí àwọn àṣànà pé ẹni tó lè bá sọ̀rọ̀, Oríyọmí wá lọ update. Ó lóun ò sọ bẹ́ẹ̀ o, ó ní káwọn àṣànà má bínú o. Ah, Oríyọmí lẹ́nu yín, Oríyọmí, ẹ lè má jẹ́ kí n ṣe èèyàn block. Mo fẹ́ block èèyàn tó ń ṣe mute yẹn ní, má worry, wọn bọ̀. Ṣé ń gbọ́ mi? Oríyọmí wá lọ ṣe update. Update yẹn mo fẹ́ fi wọ̀nyí. Ẹ wo update Oríyọmí ṣe. Màá kà fún yín, màá fi sórí wall mi. Ẹ jẹ́ kí n kà fún yín. Ń bọ̀. Ok, mo ti block ẹ. Ẹ jẹ́ kí n ka update Oríyọmí ṣe fún yín. Ó ní, "We are not accusing her." Àṣànà ló ń bá wí yẹn. Ó ní, "We are not accusing her. We just answer a spontaneous question spontaneously. We are sorry. We don't want to distract you on the struggle for justice. We wish you best on the struggle. We are not accusing her." Oriyomi, no, it should not be you, Oriyomi. Ṣẹ́rí, one thing táwọn èèyàn máa ń sọ nìyẹn. Ṣẹ́rí, nǹkan tí mo fi ní gbogbo confidence láti máa sọ̀rọ̀ báyìí tí mo lè wojú anybody, mo ò ní gba owó ẹ̀. Ìjọ tó bá ti ń jẹ̀jẹ̀kújẹ, ò ní lè sòótọ́ ọ̀rọ̀ mọ́. Ọlọ́run lọ́ba tó ń ṣe fúnni tí ò ní tán. Orí àjẹ ìjẹ tán lèmi fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Kò ń ṣe oore tó lórí burúkú kan máa ṣe fún mi tó máa sì règún. Kí náà bá pé Oríyọmí tán sọ fún ó lè má update. Ó ní, "We are not accusing her." Lẹ́nu Oríyọmí tó ti kọ́kọ́ sọ pé Àṣànà ni prime suspect. Make it make sense, Mr. Oríyọmí. This is too low of you. This is too low. Okay, wọ́n attack yín, wọ́n bú yín. You are a big man in blogging. Ṣé kí ni àwọn Àṣànà ṣẹ̀ṣẹ̀ fẹ́ sọ tó máa touch yín, Oríyọmí? Èmi sọ fún gbogbo yín pé kò ń ṣe pé torí àwọn Àṣànà ń bú. Èèyàn kan ti pè é ní pé come off it, go and make a publication to say sorry. I am telling you now, because Oriyomi stood there, he was not under duress to make that publication, to make that statement. Why will he put this update? Do you have to apologize? You can just ẹ kàn síbẹ̀ fún wọn, ẹ jẹ́ kó máa sọ lọ, tó bá yá wọn wá dákẹ́, ẹ wá tún ṣe update. For Oriyomi to make this update, ó convince me, ó fún mi ní conviction pé Fálànà, mo tún sọ, òun ló sọ fún Oriyomi kó má dá sí. Bó ṣe ń Oríyọmí kó dá sí tó. Èèyàn kan sọ pé torí ìyàwó àti àwọn ọmọ ẹ̀ ń gbé ní Nàìjíríà. Justice yìí a máa rí. Ṣé kí gbogbo nǹkan tẹ̀ ń ṣe gan, òun ló máa jẹ́ kọ́lọ́run fún wa justice yẹn, because Ọlọ́run ò ń sí ìdí ìkà, Ọlọ́run ò ń sí ìdí alábòsí. Gbogbo nǹkan tí gbogbo yín ṣe, òun ló máa fún wa ní justice tàn wáyé. You can imagine what the effrontery. Àwọn wo lórí Yọmí ń bẹ̀ gangan náà? Àwọn wo ló ń fìdí ẹ̀? Àwọn wo ló ń bá gbẹ́nu sí mic? Àwọn wo ló ń bá sanwó studio ẹ̀? Àwọn wo ló ń jábọ̀ fún? Just because wọ́n ti jẹ dòdò. Ìgbà tó ń ṣe ti Timothy, ẹ̀ mọ́ bó ṣe fẹ́ pa ni. Ṣé kò tẹ́rí sí? Ó tẹ́rí sí because kò sí SAN kankan tó ní kó má dá sí. Ó ti mọ̀ pé wọ́n ní Fálànà lẹ́yìn, ó ja ìjà yẹn. Ẹ wá sọ pé torí ọmọ àtìyàwó ẹ̀. Ṣé ìgbà tó ń dá sí Timothy, kò mọ̀ pé òun lọ́mọ àtìyàwó? Thank you. His update was totally wrong. Kí ló ń ṣorí Yọmí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí? Ṣọ́ ti ń jẹṣẹ́ kan ni? Àbí kí ni gbogbo kátikàti lọ́wọ́ Oríyọmí? Oríyọmí is a fearless man. Kí ni tó ń ṣe báyìí? Oríyọmí ti jẹ́ dòdò, kò lè sọ dodo. Ṣé gbogbo yín get mi ṣá? Even tó bá ń bu, ẹ kàn lè wọ́n pé à nǹkan tí mo sọ yẹn, Mistake dẹ̀ ni o. Ẹ dẹ̀ wo pé you now update, so definitely èèyàn kan pàṣẹ fún ni pé lọ fi update kò bẹ́ẹ̀. Ah ah, Naija abájọ tá tẹ́ ẹ̀ ṣe ṣoríire nílùú yẹn. Very Dark Man, títí dè níyì o, ò tí gbàgbọ́ tẹ́lẹ̀. Mo gbé ìdí fún ẹ. I shake my hands for Very Dark Man. I shake my hands, I shake my hands. Mo gbé ìdí fún Very Dark Man. Àwí kòkòkòkò lójú ọlọ́rọ̀, tọ́lọ́rọ̀ bá gbọ́, kí ni bàbá ńlá ìyá aláìyá ọlọ́rọ̀ fẹ́ ṣe? Ẹgbẹ́lẹ́ gbọ́, ẹni tó súnmọ́ Mohbad ní sọ́run, ó ń lọ ṣe interview lọ́wọ́ VDM. Máa wá sọ bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe. Mo kú jẹ́rìí ọmọ mi VDM, ó gbáradì, ìlú àmì tìtìtìtì ń jọ yẹn. Ẹ jẹ̀bi, ẹ rí pé ẹgbẹ́bí fáláre, ẹgbàre fẹlẹ́bí ni. Ẹ lè imagine. Ah ah. Ẹ lè imagine. No, èèyàn kan, this is not èèyàn kan sọ pé threatening them. I don't like when you send this to me. Ta lélẹ̀ eléyìí olórí burúkú táyé òye yìí? Ẹ jẹ́ ìtẹ̀ ni. Ṣé wọ́n threatening mi ni? Mo sọ fún kíní kan fún yín. Mo ní tẹ́ bá mọ gbogbo ogun tèmi ti là kọjá, mo ò fẹ́ sọ́nsìn kí má bàa máa dẹ́rù bà yín. Tá a bá ṣe justice tán ni màá wá sọ. Mi ìfẹ́ sọ́nsìn kẹ́ bá wò wípé bíjè ń sọ bí yàtọ̀ ló fẹ́ ká dáwó fóun. No, mi ìfẹ́ sọ́nsìn. Ṣé mi torí yọmí nínú ká blog ni? Ẹ gbàgbé pé mo wà ń lo òyìnbó, kò síbi tó àti lè attack èèyàn tó bá fẹ́ attack. Ẹ gbàgbé. But ṣe fẹ́ gbọ́, àyà nínú ju ògùn lọ, inú mímọ́ ju ògùn lọ. Àwọn ló threatening ẹ? Nobody is threatening her. Mo sọ fún pé gbà tó ń ṣiṣẹ́ Timothy, threatening yẹn pọ̀, tó fẹ́ pa àbúrò Timothy Ọládọ̀yìn lówó náà, ó máa ṣe anything. Boríyọmí takú síbẹ̀, ó lóun máa kú sí case yẹn ni. Wọ́n wá kàn ń bu Oríyọmí, Oríyọmí wá lọ update. Kò ń ṣe pọ́nkọ̀ bu àwọn tó ju Oríyọmí lọ ti pe Oríyọmí ni. Ọlọ́run á dẹ̀ bí gbogbo yín. Màá wá wọ ẹni tó máa bí tó máa lọ bá Darkman kó má ṣiṣẹ́. Àbẹ́ ẹ̀rọ Oríyọmí, ó wá lọ update, ó ní, "I'm not referring, I'm not accusing her." Ní nǹkan tẹ́ fẹ́ lu yín sọ, you were not under duress. You said it because you knew the truth. Oriyomi knows what is happening, but he cannot just talk. Mo dẹ̀ sí understand. Ṣebí jọ́ tẹ sọ pé ẹ ṣe mọ́ Oríyọmí, èmi kankan ni mo sọ pé ẹ má bu Oríyọmí. I understand what is happening. Mo dẹ̀ jù sí yín, mo dẹ̀ sọ nǹkan tó ń ṣẹlẹ̀ fún gbogbo yín. Mo sọ nǹkan tó ń ṣẹlẹ̀ fún gbogbo yín. He doesn't have to come out to put that update, but he puts that update out just to convince his master, to convince àwọn tó ń jẹ lọ́wọ́ ẹ̀. A lè kéré nú ayé o, ṣùgbọ́n àkéré lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo ẹ̀yin tẹ̀dẹ̀ wá ń di ìbàjẹ́ kí Mohbad má gba justice yìí, Ọlọ́run ju gbogbo yín lọ. Ọlọ́run ló bá ṣẹ̀dá, ọba tó rínú tó róde, tó máa fún wa ní justice yẹn. Èmi dẹ̀ ń sọ, tẹ bá pé 200, tẹ pé 1 million, tẹ pé ra yín lálágbára, tí a bá rí justice yẹn, ẹ má kì mí mọ́. Mo ń bí gbogbo yín tẹ̀ ń wò mí láàárọ̀ yìí, ṣé ó pọ̀ jù fún wa láti béèrè ikú tó pa Mohbad? Up till this moment, Nigerian justice, they refuse to give us justice. The police manipulated the justice. They told Mohbad's father, "Bàbá, ẹ lọ sin ọmọ yín, mistake ti ṣẹlẹ̀." Up till today, ọlọ́pàá yóò sọ fún wa mistake tó ṣẹlẹ̀. Mo ò fẹ́ já yín tán láàárọ̀ yìí, ṣùgbọ́n ẹ ṣe báyìí, ẹnìkan tó súnmọ́ Mohbad ń bọ̀, ó máa grant interview pẹ̀lú Very Dark Black Man. Ẹ fi sọ́wọ́ sí ẹni tó súnmọ́ Mohbad ń bọ̀, ó ti súnmọ́lé tán, ó máa ṣe interview pẹ̀lú VDM. Ẹ fi sọ́wọ́ sí yín kẹ́ má fi jẹun. A máa débẹ̀. Mo sọ fún yín pa a máa débẹ̀. Now, ọmọ yìí ló wà ń bẹ̀ ìgbà tí Mohbad kú. Àbẹ́ ẹ̀gbọ́n ni, ẹ wo bó ṣe tweet.
Ẹ̀mẹ́jọ ló tweet níjọ́ yẹn, ló update Instagram. "Take your trophy." Àwọn wo ló ń sọ fún pé "Take your trophy"? Ṣe rí statement yẹn lásán? Òun ni suspect. Ṣé ń gbọ́? Òun ni suspect. Gbogbo ibi tá wá ń dùn sí, tá ń dùn sí, tá ń jà sí. Abẹ́ gbọ́ mi. Gbogbo ibi tá ń dùn sí, tá ń jà sí. Àṣànà lọ block ibẹ̀ pẹ̀lú bàbá ọmọ ẹ̀. Tó bá lọ báyìí, á block ẹ̀. Tó bá lọ báyìí. Àṣànà, jẹ́ ń sọ fún ẹ, wò mí dáadáa. Ibi tẹ́ fojú sí, ọ̀nà ògbàbẹ̀. Mi mọ nǹkan tẹ́ lè ṣe. Mi mọ nǹkan tẹ́ lè ṣe tí mo fi ní sọ̀rọ̀ mọ́. Ẹ jẹ́ kí n mute, ẹ jẹ́ kí n block èèyàn kan tó tún ṣe mute. Ẹ jẹ́ kí n block ẹ, mo ń bọ̀. Mo ti block ẹ. Àbí nǹkan tí mo sọ oyè yín, Aṣáná? Ṣé o dẹ̀ fẹ́ gbọ́? Kò sí nǹkan tẹ́ lè fi mí ṣe. Ọkọ̀ wọn kàn ń bọ́ yájà ni Ṣàngó ló ní ṣẹ́rẹ́. Kò sí nǹkan kan tẹ́ lè fi mí ṣe. Read my lips. Ẹ̀yin fi pé distract wa, àbó lórí burúkú ni yín ni. Mo ní we die here. No justice, no freedom. We die here. Oh, bàbá ṣe sọ ni. Orí ibi la máa kú sí. Justice for one is justice for all. Ìyá Mohbad, I am very, very disappointed in you. Ìyá Mohbad, tí bá máa wá ṣe show fún ẹ, full show ni máa wá ṣe fún ẹ, Ìyá Mohbad. Olórí burúkú ni ẹ, àbíàgbà ni ẹ. Ṣé máa pọ́ mo ní kọ́ máa bù ẹ, Ìyá Mohbad? Ìyá Mohbad, mo ní kọ́ máa bù ẹ, ìkà ni ẹ. Oníjẹkújẹ ni ẹ. Ìkà ò jẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀. Mo ju question kan síta. Kí ló dé tí ìyá Mohbad ṣe ń cover ẹni tó pa Mohbad? Ìyá Mohbad, I am very, very disappointed in you. Ó mọ̀ ẹ́ pé Ìyá Mohbad, ó mọ̀ ẹ́ pé Mohbad kọ́ ló ní ọmọ yẹn tí mo dẹ̀ confirm, tí ìwọ náà dẹ̀ mọ̀. Èyí náà ń ṣe tèmi àti ẹ. With evidence, Ìyá Mohbad. With evidence. Ìyá Mohbad, you are evil. Tó bá ń wẹ́ ẹ tó máa jòkó àṣìtánì fún. Ṣọmọ ẹ pé mi mo sọ pé kọ́ máa bu ẹ, Ìyá Mohbad, you know a lot. Posterity will judge you. Ṣaṣangele, òyìnbó yẹn ti pọ̀ jù. You know a lot. Fine, tá a bá máa sọ, ò fẹ́ kó bá Dàróṣà, ò fẹ́ kó bá Dúrà, odindi ọmọ tó pa ń kọ́. Ṣé níbi tí máa ti ní problem pẹ̀lú ẹ̀yin Nigerians ni? Ẹ rí bàbá tó molest ọmọ, ìyàwó á dẹ̀ máa cover ẹ̀, á lóun ò fẹ́ sọ síta kọ́lọ́pàá má bàa mú. Ibi tẹ́mi ti yàtọ̀ sí yín ni. Wàláì tàláì, mo máa sọ kíní yẹn. Tó bá jẹ́ èmi nìkan tó ṣẹlẹ̀ sí ìṣẹ̀lẹ̀ sí, God forbid. Ó pé mi kí n wà ní àgàn. Ẹni tó bí ọmọ, ọmọ ló máa sin, ẹni tí ò dẹ̀ bí ọmọ ló máa sin. Dàkí wọ́n máa rántí pèsè. Àwọn people yìí mọ̀ nípa ikú ọmọ mi. Ẹ̀dẹ̀jọ́ ń bò ó. Báwo nìyá Mohbad ṣe ń sùn lálẹ́? Ibi tẹ́mi ti yàtọ̀ sí gbogbo yín nìyẹn. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà lẹ́ni kò bá má máa ṣẹlẹ̀. But a máa bò ó. Mo rántí nǹkan kan tó gbé lọ sọ́dọ̀ Oríyọmí ńgbà kan. Káṣírí tó tú. Bàbá yẹn molest ọmọ ẹ̀ àtọ àbúrò ìyàwó ẹ̀. Ìyàwó dẹ̀ mọ̀, ó dẹ̀ ń bò mọ́ra. Wọn dẹ̀ pariwo síta. Make it make sense. Odindi ọmọ ológo lọ ìyá Mohbad. Ó dẹ̀ mọ nǹkan tó pa ọmọ yẹn, mo mọ̀ ẹ́ pé ò sí bẹ́ẹ̀, ṣùgbọ́n màá máa sọ tó bá ju àdá sílẹ̀ ní gbagba. Ìyá Mohbad, ó ṣẹlẹ̀ lójú àdúrà. Àdúrà pé ẹ lẹ́sẹ̀kẹsẹ̀, ó sọ fún ẹ, ẹ̀gbọ́n mi ti kú.
Ṣùgbọ́n ẹ má jẹ́ kí Àṣànà mọ̀, ìtorí pé báyìí báyìí ló ṣẹlẹ̀, ó dẹ̀ ti ní kí n bá sọ. Ìtorí ẹ̀ níyà Mohbad ṣe pé òun lálàá tó sọ́ra ìdí Josephine alálàá kò lálàá, àdúrà ló sọ fún. Ìyá Mohbad, mo fẹ́ bi ẹ́ ní question kan láàárọ̀ yìí. Nǹkan tó sọ níta níjọ́ yẹn nígbà tẹ́ lọ fún inquest, because mo ti rí pé you are not ready to work with us. You are not ready. You are not ready to work with us, Ìyá Mohbad. Satellite mi, satellite mi, ó ti rí ẹ tán. Ìyá Mohbad, you are not ready to work with us. I have interviewed you many, many times, but I can see you are not ready. Òun cover gan ni, ó dẹ̀ ń parọ́ mọ́ bàbá yẹn. Ó wá ń gbé Àṣànà ṣépè. But to God be the glory, you confess that pé ẹ ti lọ ṣe secret DNA. You confessed. Tí mo dẹ̀ máa wá play tó bá yá. Ìyá Mohbad, eégún ń bọ́ mọ́rin, eégún ò fura. Mo sọ fún yín pé satellite mi ó gbóná gan. Ṣe pé máa ń sọ kíní kan fún yín pé táwọn èèyàn bá ń sọ pé àbíje side kankan, mo kì í side. Èmi máa fi yín lẹ̀kẹ́, mo máa fẹ́ fáwọn èèyàn ní benefit of doubt. Àbẹ́ ẹ̀gbọ́n mi, ìtòyà mo ṣe ní ẹ má jẹ́ ká bu, ẹ jẹ́ ká fi sílẹ̀. Bọ̀ ṣé kí n sọ fún yín nílé ní, kò sí bẹ́ẹ̀ ṣe lè support ìyá Mohbad tó, kò sí nǹkan tẹ́ lè fún. Ó ti zero mind ẹ̀, kò ní sọ nǹkan tó mọ̀. Ṣe mọ̀ why? Because Darosha àti Àdúrà mọ̀ ń pa ẹ̀. Now kò wá ṣe pọ́n mọ̀ ń pa ẹ̀ nìkan. Ṣe rí olórí burúkú lọ́ọ̀yà tí bàbá sọ pé àwọn bá níbẹ̀ yẹn, ó ti jẹ́ kó yé wọn pé Àdúrà àti Darosha tó bá sọ̀rọ̀, they are also going down. Ẹ̀rù yẹn ṣàbẹ̀ pé illiterate dẹ̀ ni ṣàṣàǹgẹ̀lẹ̀ Josephine Alálà, illiterate ni. So kìíní yẹn wà lọ́kàn ẹ pé, ah, they are both going down. Ẹ rántí pé ìgbà tó ń lọ sí court, ṣé rí gbogbo eléyìí tí Mohbad ń ṣe tó fẹ́ súnmọ́ bàbá, ó fẹ́ enter bàbá Mohbad ni kó lè withdraw. Ṣé rántí ó ní ṣé bàbá fẹ́ rán ọmọ ẹ̀ lọ sẹ́wọ̀n ni? Nǹkan tó ṣe fẹ́ súnmọ́ bàbá Mohbad nìyẹn o. Kò ń ṣètorí nǹkankan. Ṣé ń gbọ́ mi? Kò ń ṣètorí nǹkankan. Náà ìyá Mohbad yẹn wá sọ fún ẹ, either they talk or they don't talk, when we get to the high court, àti ìwọ tó mọ̀ ń pa ẹ̀ tó ń bò àtàdúrà àti Darosha, gbogbo yín, you are going down. Àbí nǹkan tí mo sọ yẹn? You are going down. Ìyá Mohbad, you are evil. Ìyá Mohbad, eré property ló ń sá kiri náà. Ìwọ náà sọ pé àwọn ọ̀rẹ́ Mohbad ní property kan bì kan, eré yẹn ló ń sá kiri náà. Ìyá Mohbad, mo lájẹ́ ni mí, àjẹ́ tèmi mo fi ṣèkà. When I'm ready for you, I will get you. Ashana, when I'm ready for you, you will see me beside you. Eré tí ìyá Mohbad ń sá tó fi lọ ń súnmọ́, tó fi fẹ́ súnmọ́ bàbá ni mò ń sọ fún yín. Number one, ó fẹ́ ẹ́ńtà bàbá. Ṣèbí ìyá Mohbad wà ń bẹ̀ tí Darosha sọ pé bàbá wà ń bẹ̀ gbà táwọn ẹ̀ ń bá Darosha akúṣẹ̀ tó lóhun Darosha olórí burúkú. Oní bàbá wà ń bẹ̀ gbà tẹ ẹ̀ ń bá bàbá tó débẹ̀ láago 7. Àbọ̀ ò mọ̀ gbà tẹ́ ti gbé Mohbad sábẹ́ staircase. Oní bàbá wà ń bẹ̀ gbà tẹ ẹ̀ ń bá sórí ẹ̀yin boys pé ṣá. Sórí yín pé ṣá. Òróró tó ń pa ni. Ṣadé náà bọ́ta, Ṣadé sọ pé Ẹ gbogbo nǹkan tí Darosha sọ kò parọ́. Ṣé ṣí èrè ni? Ṣé àwọn olórí burúkú bíi ti ilẹ̀ rògbò ń wò yín ni? Olùlẹ̀ nation kọ́ ni gbogbo wa. Olùlẹ̀ nation lẹ́yìn má pa irọ́ wèrè fún. Ẹ̀yin 15 wà nulẹ̀ up till today. Kẹ́bẹ́ lè sọ nǹkan tó ṣẹlẹ̀. Mi tí ìfẹ́ mọ ẹni tó ń tì yín lẹ́yìn, àfi tí ò bá ṣe Ọlọ́run ló dá sáyé. Mi tí ìfẹ́ mọ ẹni tó ń tì yín lẹ́yìn, ẹ̀yin olórí burúkú. Zlatan àtolórí burúkú Bella Shmurda, ẹ̀yin olórí burúkú aláyé bàjẹ́. Ẹ̀yin lẹ tí Mohbad títí títí tó fi kúrò lọ́dọ̀ Naira Marley. Ìgbà tẹ́ mọ̀ ẹgbẹ́ ní fún Mohbad ní protection, kí ló dé tẹ́ tí kò bẹ̀? So ẹ̀yin gan náà accomplice ni. Ṣé wọ́n ti pé Zlatan ló wà bẹ́ẹ̀ ìgbà tó ń ná Mohbad kiri? Abẹ́ ti gbàgbé? Tó bá jẹ́ pé ẹ gbàgbé, mi sọ pé wọ́n ná Mohbad o, but tó yìí ń forí tì á ṣàṣetán, á sign out. Ṣùgbọ́n ẹ tí ọmọ yẹn ó kúrò nínú ilé Naira Marley. Mo ń sọ fún ilé yìí, tí Mohbad báyìí wà nínú ilé Naira Marley, ó ṣeéṣe kó má kú. Ẹ gbàgbé, wọ́n ti fìyà jẹ láti jọ ìnà. Òun dẹ̀ ló mọ nǹkan tó jẹ, òun ló mọ nǹkan tó lọ bá wọn kọwọ́ bọ̀. Abẹ́ ẹ̀gbọ́n mi bọ̀, èmi sọ fún ilé ní tí Mohbad bá wà nínú ilé Naira Marley, Naira Marley ò ní kú o. Ẹgbẹ́ ká mú Bella Shmurda àti Zlatan dáadáa. Kí ló dé tán ní kó kúrò, kó kúrò, kó kúrò? Ó wá kúrò ńbẹ̀, ẹ lè fún ní protection. Abẹ́ ẹ̀gẹ́ ìsìnkọ́ tí mo sọ ni. Wọ́n lè máa nọra wọn, wọ́n lè máa ṣe gbogbo ẹ̀, ṣebí inú ibẹ̀ ló ti wà látijọ́ yìí. But tí pé wọ́n pa yẹn, wọn ò lè rí pa, because Naira Marley máa protect ẹ ní pé ẹ ní pàṣẹ kẹ má pa sí mi lọ́rùn. Ṣùgbọ́n Zlatan ó bu kúrò ń bẹ̀ tán àti Bella Shmurda, ẹ wá fi sẹ́nu agbami, ẹ wá protect ẹ mọ́, ẹ wá tọ́jú ẹ. Báṣàná ṣe ń fìyà jẹ tó gbọ́mọ àlè wọnú ilé wá fún, bẹ́ẹ̀ náà ni ẹ̀yin náà fìyà jẹ, because tó bá jẹ́ pọ̀ rẹ̀ dáadáa ní Zlatan ṣe. Ẹ lọ tún fídíò yẹn wò bí Sam Larry ṣe wọlé. Ẹ lọ wo ẹ̀yìn Zlatan, sáré wo ẹ̀yìn, iṣẹ́ tó dàbí pé ó ti ń retí kán wọlé wá. Ayé ń béèrè dè ní báwo ni Sam Larry ṣe mọ̀ pé Mohbad ó ń ṣùtúnjọ yẹn? Àbí kò yẹn? Báwo ló ṣe mọ̀ pé Mohbad ń ṣùtúnjọ yẹn? Ẹ rí pé Zlatan ti wẹ̀yìn kankan tó wọlé. Ṣọ́ sọ time fún ni? Ó ti dìde kọ́ tó dìde. Ṣé wọ́n sọ time fún ni? Ẹ mọ̀ nǹkan tí mo sọ fún yín. Ẹ jẹ́ ká gbàgbé bó ṣe ṣẹlẹ̀ ń sìn. Ok, gbogbo wọn sọ pé àwọn family wọn ò ready fún justice. Ṣe ń gbọ́? Ẹ jẹ́ ká accept. Ẹ̀yin àsọ̀rẹ́ tẹ̀mọ́ ẹgbẹ́ yìí lẹ mú Mohbad kúrò ní ibẹ̀ yẹn. Ṣé kò ń ṣe gbogbo yín ló jẹ́ kẹ́ wá justice? Ẹ̀yin tẹ́ ń wò mí lẹ́yìn, ẹ bá mi sọ̀rọ̀ yẹn. Ok, gbogbo wọn bínú pé ẹ bàbá ò fẹ́ justice, ìyá ò fẹ́ justice, ìyàwó ò fẹ́ justice, àbí? Ẹ jẹ́ ká accept. But ẹ̀yin àsọ̀rẹ́, ta ló jẹ́ kó dúró ní dúró pé a gbọ́dọ̀ fún justice fọmọ yìí? Iṣẹ́ tí gbogbo èmi àtẹ̀yin tẹ̀ ń wò mí ṣe láàárọ̀ yìí, iṣẹ́ tó jẹ́ kí àwọn ọ̀rẹ́ Mohbad máa ṣe ni. Ṣùgbọ́n after one week, gbogbo wọn ti bẹ̀rẹ̀ sí ní ṣe fàájì, wọ́n ti ń ṣoríṣiríṣi. Tẹ́ bá máa bí wọn, ẹ gbọ́, àwọn bàbá ò fẹ́ justice, ìyá ò fẹ́ justice. Ẹ gbàgbé wọn sìn ṣáwa bá àwa náà mọ̀ pé wọ́n lè má fẹ́ justice, but àwa yìí sọ pé a máa dàgbà síbẹ̀ ìtorí àwọn justice. Kò pé ọ̀sẹ̀ kan tí Mohbad kú, gbogbo wọn ti ń ṣe fàájì. Mo sọ fún yín pé lórí burúkú Bella Shmurda, Mohbad ló fi kó èrò jọ. Ní last week, ó lọ kọrin ní club kan ní Lẹ́kí. Ṣé ń gbọ́ mi? Ṣé rí gbogbo wọn, wọ́n ti ń wish Mohbad bad. So bí Àṣànà ṣe bá wọn pa yẹn, àrà wọn bọ́ǹbù wọn lọ́wọ́ ni, because gbogbo wọn, they are envious of Mohbad. Ẹ gbọ́ tí Dàgbò sábà máa sọ, ẹ ilé mi ló ń sùn, èmi ni mò ń fìdí wọn, èmi ni mo kọ́kọ́ lówó nu family. Gbogbo yín tẹ̀ ń wò mí lẹ́ni, ẹ ní tẹ́nítìkà, ìkà ò ní tẹ́nítì yìí. Bella Shmurda lọ sí club kan ní Lẹ́kí ní last week. Ó ti kọrin kọrin kọrin, kò sẹ́ni tó jó, kò sẹ́ni tó dìde. Kẹ́ lè mọ̀ bí gbogbo wọn ṣe ń format format. Bó ṣe rí pé gbogbo wọn ò jó, gbogbo wọn ò dìde, ẹ mọ̀ nǹkan tó ṣe. Bó ṣe bẹ̀rẹ̀ sí ní kọrin Mohbad nìyẹn, gbogbo wọn bá dìde. Àní gbogbo wọn ò jó. Bó ṣe rí pé gbogbo wọn ò jó báyìí, Ó ti kọrin kọrin kọrin, àwọn èèyàn kàn jókòó ni. Kẹ́lẹ̀ mọ̀ pé wọ́n mọ̀ọ́mọ̀ pa Mohbad láti rí ògo ẹ̀ lónìí. Ẹ rí pé wà tí Mohbad kú, olórí burúkú sáré lọ wọ singlet. Ó ti ẹ̀rọ pé singlet tó wọ̀ yẹ kó fi jà fún. They are all fake from the pit of hell. Ẹ máa wo bí ìdájọ́ Ọlọ́run ṣe máa bá gbogbo wọn lẹ́yọ kọ̀ọ̀kan. Mo fẹ́ mọ ọjọ́ mélòó tán lè lò láyé. Gbogbo ẹni tó bá mọ̀ nípa kú Mohbad, ẹ lọ wo bí ìyà ṣe máa jẹ wọ́n. Àní kò sẹ́ni tó dìde jó. Ẹ confirm ẹ̀, Lẹ́kí ló ti ṣe, ló ti kọrin yẹn ní night club. Ó ti kọ́ kọ́ kọ́, kò orin tiẹ̀ ló kọ, kò kọrin Mohbad o. Bó ṣe rí pé àwọn èèyàn ò dá lóhùn ọ̀tí ẹ̀ wo bẹ̀, ó bá gbórin, ó bá bẹ̀rẹ̀ sí kọrin Mohbad, ó bẹ̀rẹ̀ sí kọrin Mohbad. Ṣe fẹ́ gbọ́? Without Mohbad, kò sí Zalanta àti olórí burúkú bẹ̀rẹ̀ aṣọ́mọ́lá tó ń pariwo lẹ́yìn. Ta ló mọ̀ yálà yá yín? Ọlọ́run máa bá ti yín jẹ́ ni, àfi tẹ́ ẹ̀ bá mọ̀ pa ẹ̀. Mo tún sọ sẹ́, ẹ̀yin tẹ́ pé ayín lọ́rẹ̀ Mohbad, tó bá yẹ pé lóòótọ́ ọ̀rẹ́ gidi ni. Okay, àwọn family ò fẹ́ justice, accepted. Why tẹ́yìn ò ṣe ìjà kó gba justice yẹn? Kẹjẹ́ kọ̀ọ̀kan ẹ̀ máa súre fún yín ibi tó bá wà. But instead of that, reverse is the case. Àwa tá a mọ̀ gan là ń takú ti justice. Ọlọ́run á bí yín, àdàbí á bí yín, àdàbí á béèrè. Bàbá Mohbad, ẹ jẹ́ kí n pe daddy mi kan bá wa dá sí kí n tó máa sọ̀rọ̀ mi lọ. Mo fẹ́ gbé yín débì kan ni. Kán bá wa sọ sí èyí tí mo ti kọ́kọ́ sọ yìí. Ọlọ́run jẹ́ kí daddy gbé fún mi. Daddy ò gbé fún ẹ jẹ́ ká fi daddy lẹ̀. Àbí kan tí mo sọ yẹn yín now, mo fẹ́ gbé yín débi kan láàárọ̀ yìí. Mo rí nǹkan kan láàárọ̀ yìí nídàá, ó dẹ̀ shock mi gan.
People protected.
Ó shock mi gan. Mo máa play kíní yẹn fún yín sìn, màá wá sọ̀rọ̀ nípa ẹ̀ ká tó máa lọ. Ṣe ti gbọ́? Now, mo fẹ́ sáré béèrè nǹkan kan. Ẹ jọ̀ọ́, mo ní ìdí nǹkan kan lọ́wọ́ gbogbo yín o. Ṣé mo gbà tí mo bẹ̀rẹ̀ justice for Mohbad, ẹ rántí pé mo kọ́kọ́ ṣe show pé Elégùṣì mi ní báyìí sọ pé òun ló ní Liam? Ṣe rántí tí mo ní ọ̀ǹtìgbà tí n bá rí evidence? Ẹni tó bá ní fídíò yẹn, ẹ jọ̀ọ́, ẹ fún mi. Ṣé ń gbọ́ mi? Ẹni tó bá ní fídíò yẹn, kó fún mi. Number one. Number two, mo ti ní fídíò ìgbà tí mo bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ ẹ̀. Mo wá tún nídìí fídíò tí mo ti sọ pé èèyàn kan bí mi ní bí 3 weeks ago. Ṣe rántí? Èèyàn kan bí mi bí 3 weeks ago. Èèyàn kan sọ pé I said it. Ẹ lọ bá mi wá fídíò yẹn, mo ní ìdẹ̀. Máa sọ reason tí mo fi ní ìdẹ̀ fún yín kí n tó máa sọ̀rọ̀ lọ. About bí one month, mo ti bí àǹtí kan fi wọ́n náà wò ó ní. One month after, bí last 2 weeks, mo tún wá sọ pé èèyàn kan bí mi pé kílé tí mo ṣe sọ̀rọ̀ Elégùṣì mọ́. Mo wá sọ statement kan pé mi ì sọ̀rọ̀ ẹ̀ because mo rí pé ó ti fẹ́ jẹ́ distraction fún wa. Ipa dẹ̀ ti establish nǹkan tá fẹ́ establish. Ẹ rántí? Ẹ bá mi wá fídíò yẹn náà. Ẹ mọ nǹkan tí mo ṣe ń bèrè fídíò yẹn. Olórí burúkú ẹlẹ́kẹ̀ pọ̀fpọ̀f, ó kọ lẹ́tà, ó ní ó lè mí defame character òun, kí n wá san £26,000. Mo wá ti counter sue ẹ̀. Mo ní mi defame character ẹ̀, so mo nídìí gbogbo àwọn nǹkan yẹn. Ṣé ń gbọ́? Mo nídìí àwọn nǹkan yẹn, mo fẹ́ fi support counter mi ni. Ṣe pé mi wá sọ gbogbo ẹ̀ fún gbogbo yín? Èèyàn kan sọ pé CP invite Yomi Fabiyi. Ṣe rí àbóhùn ló wá sọ fún yín? Did you see it? Because I don't want lies. Did you see it? Did he show you that he's in the CP's office? Answer me that question, please. I don't want to be putting anybody down. Whatever they see, whatever they are telling you, and they did not show it to you, please, let's leave it. Please, I don't want to go far. Am I distract me? I'm not calling anybody. Ẹ lárífà sọ bẹ́ẹ̀, ẹ ti gbà pé Arífà ló sọ pé ló wá sọ sórí kan náà fún wa tó ní mọ́tò wà ní ibi tó ti ń ṣe inquest tí ò dẹ̀ ṣe bẹ́ẹ̀. I don't want to bring anybody down this morning. I'm not calling anybody, please. No.
Exactly. Ẹ jẹ́ kán ṣe fídíò fún wa. Please. I don't want it. I don't want lies. Please. Ibi tá délé ni. Mi ìbò Arífà o, but Arífà pẹ̀lú ẹni tó sọ bẹ́ẹ̀ fún wa. Tó lọ gbé ẹnìkan wá tó sọ pé ẹ wọ́n ní kọ́ máa wọ́n dialogue lórí pé wọ́n wá fún wọn lówó. Yomi told you he's going to see peace office. Did you see him? Let him show us. Police invited Yomi for what? Àwọn tó ṣe justice for Mohbad gan wọn invite wọn. I don't want to go there, please, please, I don't. Ẹ má push me. If Yomi is going to see peace office, tí o bá ti lè fún yín evidence, please don't talk about it. Please. Mo ti sọ fún yín, I don't want to talk about anything tẹ́ ẹ bá ti ní evidence. He told you he's going there. Ṣé òun ló kọ́kọ́ wà nínú justice ni? Gbogbo àwọn èèyàn wà nínú justice lẹ́kọ̀ọ́. Àwọn tó ń mú sí inú kóòtù gan. Stop it, please. Iná ìsìsì ò kí ń jóyàn lẹ́ẹ̀mejì. Iná ìsìsì ò kí ń jóyàn lẹ́ẹ̀mejì, mo ti sọ fún yín. If anybody is telling you anything, ask for evidence. Ask for evidence. Àbárífà ìkọ́ ló sọ pé p ọba ó wá negotiate pẹ̀lú òun. Tọ́jọ́ ń dínàdúrà, ẹ jẹ́ kí n sọ iye báyìí. Ìgbà tá máa rí, wọ́n sọ pé wọn ò ní evidence kankan, wọn ò ní nǹkan kan. Please don't do this. If anybody tell you anything, let them show you evidence. Did you see the letter? Did you see the letter? Please, this platform is not for illiterate, please. I respect people a lot, but this platform is not for illiterate. Before I say anything here, I need evidence. If you have evidence, you can give it to me because I am a lady of my word. Me, then wá fẹ́ parọ́ fún yín kí wá tún padà pé kò rí bẹ́ẹ̀. If you don't see evidence, please. Ṣé ẹ pé ó sọ pé mi fẹ́ dá sọ̀rọ̀ yẹn mọ́? Just let's leave it. Don't come and tell me about anybody on the platform. Ṣé ń gbọ́? If anybody is confirming anything, ask for evidence. I don't want to hear his feedback. I want to see evidence that he went into that police skinny. Ṣebí gbà táwọn Ìyábọ̀ lọ́njọ́ sí ṣe bá rí wọn nínú ibẹ̀ tó ń ṣe evidence fún wa. He told you he was invited. Did you see the letter? Please stop it. Don't behave like an illiterate. Please. Ń bọ̀. Ṣé ń gbọ́? Èèyàn kan sọ pé, please, ẹni sùúrù ẹ̀yin tí mo bá sọ. Èèyàn kan sọ pé police just arrest Yomi this morning because of the last protest. How? That was not a protest. Èèyàn mélòó ló wà bẹ́ẹ̀? That was a work. They did not arrest anybody because of protest. Because èmi bá Yomi sọ̀rọ̀ kó tó ṣe protest. Ó láwọn ti gba àyè. Is it because I'm not talking? Ó láwọn ti gba àyè lọ́wọ́ ọlọ́pàá. Because èmi pé bàbá pé kó lè fún wọn ní ọlọ́pàá. Àbí kò yẹ yín? Mo dẹ̀ pé Yomi, ó láwọn ti gbàyè. So ẹ sọ fún mi, kí lè tọ́lọ́pàá ṣe wá fẹ́ arrest ẹ̀? Òun kọ́kọ́ sọ fún mi, mo pé. Mo ní ẹ má lọ síbẹ̀ yẹn láì tẹ láì gbé lọ́lọ́pàá o. Ó ní ẹ ti gbọ́ ọlọ́pàá pé kí máa rẹ̀ ti ṣàlàyé fáwọn ọlọ́pàá tó wà ní Kòròdú. So please, why are they gonna arrest her? Ẹ jẹ́ kí n máa sọ̀rọ̀ mi lọ. Ṣé ń gbọ́? Ẹ̀hẹ́n, so ẹ jọ̀ọ́, ẹni tó bá ní kinní yẹn, ẹni tó bá ní fídíò yẹn, ẹ jọ̀ọ́, I need that video ASP. Ṣe tí rántí fídíò tí mo sọ pé mo ò ní sọ pé Papa Lolo Elégùṣì ló bí until tí n bá rí evidence? Ṣe rántí? Then later, mo ẹ má worry, tí evidence yẹn wà lọ́wọ́ mi, but ibi tí mo ti kọ́kọ́ sọ fídíò yẹn, mo need it, please. It is very very important because ó ti kọ lẹ́tà. Ṣé ó ti yé yín? Ó ní òun charge mi £26,000 fún defamation of character. Èmi náà dẹ̀ ti dá padà fún wọn pé mo ò jẹ́ lówó kankan, kó jẹ́ ká pàdé ní court. Ṣó ti yé yín? So lọ́ọ̀yà mi sọ pé mo need àwọn videos yẹn pẹ̀lú àwọn nǹkan tí mo ti kó fún wọn. Ṣó ti yé yín? Because tó bá nídìí owó, kó lọ gbé òkú Mohbad kó lọ ta. Abẹ́ ẹ̀gbọ́n, £26,000, ṣó ṣí èrè ni? Ṣé kò rí lẹ́tà mọ́ ní Ìkàtẹ́ ni? Àbó lórí burúkú ni gbogbo yín? Wọ́n ní ẹ pa ọmọ lọ́mọ. Kí lorúkọ ẹ wá nu petition? Mo béèrè lọ́wọ́ ẹ. Ẹ bàbá pápá lolo olùfẹ́ gba 26,000 lọ́wọ́ mi. Ikú pa ẹ́. Tí n bá tẹ̀ sanwó yẹn, ṣó máa gbélé ayé náà ni?
Ẹsẹ̀kẹsẹ̀ ló máa wàjà, àfi tó bá mọ̀ nǹkan nípa kú Mohbad. Jẹ́ bẹ́ẹ̀ ka petition Mohbad bí a ò mọ̀. Ẹ jẹ́ bá sáré ka petition yẹn ká tó move on. Ẹ jọ̀ọ́, mo ní ìkíní yẹn, tó bá lè bá mi get video yẹn, máa fún ní ₦20,000. Tó bá jẹ́ Nàìjíríà, tó bá jẹ́ UK, mi ní fún yín lówó kankan. Petition yẹn dà? Ẹ jẹ́ sáré lọ wá petition yẹn. Ọlọ́run dẹ̀ jẹ́ kí n rí petition yẹn. Ẹ bá mi ju petition yẹn tó bá ní kẹjú sínú WhatsApp mi. Ẹ jẹ́ kí n sáré kà fún. Ó dàbí pé tiẹ̀ ti di wọ́n ń dín gbèkéré létí ẹ̀. Mo ń bọ̀, ẹ jẹ́ kí n kà fún kémi wá san 26,000. Ṣé ó ń wá ẹ̀mí ni? Ṣé wọ́n ta lè òṣà mọ́ ni? Wọ́n rí lẹ́tà mọ́ ni? Ẹ jẹ́ mo ń bọ̀. Ẹ jẹ́ kí n kà fún bí yóò ti gbàgbé. Ẹ jẹ́ ká rán létí. Ẹ jẹ́ ká throwback, throwback, throwback for ẹlẹ́kẹ̀ puff puff. Ẹ jẹ́ ká throwback. Mo ń bọ̀. Ṣẹlẹ́kẹ̀ puff puff ń wá ẹ̀mí ni àbí ẹ̀gbọ́n kémi wá san 26,000. UK lọ pẹ́ bí kò tí ì gbé mi lọ kóòtù. Ẹ má sì gbọ́ ọ́tírà ìyẹ̀wò ní ọkọ̀ kò fẹ́ náwó court. 26,000 ó dà, mo ti gbọ́ o. Màmá san ní £1 1. Ilẹ̀ òòṣà ò ta wọn. Èmi ló fẹ́ fi revive skin ìyàwó ẹ̀. Owó mi ló fẹ́ fi revive skin ìyàwó ẹ̀. Orí ẹ̀ burú. Ẹlẹ́kẹ̀ pọ̀fupọ̀fù. Mo tútù sọ, ṣo fẹ́ gbọ́? Mo tútù sọ. Ọba Ifẹ̀ wà ń bẹ̀, kò sórúkọ ẹnu petition. Ọba Mọ̀lété wà ń bẹ̀, òun ni ṣẹ́rí. Ẹ jẹ́ ká rán létí, ẹ jẹ́ ká ṣe throwback. Ẹ bá mi kẹlẹ́kẹ̀ puff puff. Aloba Promise Oladimeji. This is a petition Mohbad wrote before he died. He sent this petition to the Assistant Inspector General of Police, the Nigerian Police Force, Force Criminal Investigation Department, Annex, Alagbon. Petition of threat to life, malicious damage of properties, valued the sum of 5 million naira, assault occasioning to harm, oppression, and conduct likely to cause breach of peace against Sam Larry Elegushi. Ṣé gbogbo yín dẹ̀ rántí, before kí Mohbad tó kú, Sam Larry Elegushi ni Sam Larry ń jẹ́. Ìjọ tí Ìyábọ̀ call ẹ̀ out ló sáré lọ yọ Elegushi tó denounce Sam Larry. Ṣé ń gbọ́? Ẹlẹ́lẹ́, Obele and others. Ẹlẹ́lẹ́ àtòbèlè yẹn ló wà pẹ̀lú Zlatan. Ṣe rí pé ikú ń bọ́ mọ́rìn, ikú ò fura. Ẹ jẹ́ ká máa kà. I of the above name address, a law-abiding citizen and a musician, bring to your notice the assault and threats to my life by the above mentioned person. On the 25th of June 2023, while having a video shoot with another artist by name Zlatan Ibile, the above mentioned person, numbering about 15, èèyàn 15, led by Sam Larry Elegushi. Ìbẹ̀rẹ̀ sí ọmọ ẹ̀pọ̀ ọmọ yóò parọ́. Sam Larry Elegushi ni Sam Larry ń jẹ́. Ìgbà tó attack Elegushi pé kí lorúkọ ẹ̀ wá nu petition, ó sáré bọ́ta, ó lóun kọ́, òun ò mọ́rí. Sam Larry sáré lọ yọ Elegushi lẹ́gbẹ̀ẹ́ orúkọ ẹ̀. Sam Larry Elegushi invaded the premises with dangerous arms such as guns, cutlasses, etc., where I was shooting video and scattered the whole process of the shooting, damaged the equipment I was using for my shooting, valued about 5 million naira, and started threatening my life. Ṣé ń gbọ́? Which in the process, they became violent and assaulted me, which I sustained, ẹ máa gbọ́ o, which I sustained injuries but narrowly escaped. Attached to this petition is the said pictures, total amount I paid for the shooting they have destroyed, 8 million naira, which is non-refundable. Ṣé ń gbọ́ mi? However, ibi tí ọ̀rọ̀ ẹlẹ́kẹ̀ pọ̀fupọ̀fù ti lọ ni ẹlẹ́gẹ̀ẹ́ scotch egg, ẹ̀kẹ́ ẹ̀ dàbí scotch egg tí mo ṣe ń jọ sí tí ò dá. However, during the assault, they were boasting, ẹ máa gbọ́ o, they were boasting that they work for Ọba Saheed Elegushi. Ó gba ẹnu mi. Ẹ máa gbọ́. However, during the assault, bó ṣe ń na Mohbad tó ń dàdá bò, tó ń da ìbọn bò, they were boasting that they work for Ọba Saheed Elegushi, and they have been asked, Elegushi asked them to deal with Mohbad for reasons best known to him, which till date, they are still threatening to kill me if they see me. Ẹlẹ́kẹ̀ pọ̀pọ̀, súnmọ́ mi níbí torí ìsúnmọ́ ni làámọ̀ ṣe ẹni. Jọ́. Mohbad sọ pé, "Sir, I call on your office to save my life from the above mentioned persons and bring them to book." Mohbad put out this petition on the 27th of June. 2 months after wọ́n pa ọmọ yẹn. Ẹ jọ̀ọ́, ta ni suspect? Yàtọ̀ sí Àṣànà, ta ni suspect? Ọmọ tó lè máa sọ pé kán save òun kóun má kú lọ́wọ́ Sam Larry tí Elégùṣì rán. Now, ibi tí mo ti ní problem pẹ̀lú Nigerian police ni. This petition, they threw it under the carpet. Okay, mo sọ ẹ pé tó bá jẹ́ pé Elégùṣì ò gba petition yìí, Albert sọ pé òun ò rí petition, so definitely ò rí petition. Ọmọ tó wá ti fi Mohbad wá fi ara ẹ̀kọ́ ẹ lọ́rùn. Please, what are the responsibilities of our royal father? To look after their citizen, their community, the citizens living under them, àwọn ìgbèríko tó tara wọn jáde, àwọn members wọn, àwọn citizen. That is their duties and obligations. Am I communicating? Now, Mohbad wá fi ara ẹ̀kọ́ ẹ lọ́rùn ipe tóun bá kú, kán mú wá ti Sam Larry. Ẹ jọ̀ọ́, ta ni ò bá protect Mohbad? Ta ni ò bá protect Mohbad? Ta ni ò bá pe Sam Larry pé tó bá tún fọwọ́ kan mọ́ yẹn? Ẹ jọ̀ọ́. But instead of that, wọ́n ti rí Mohbad lórí pé ọmọ kò lénìyàn ni, táwọn bá pa àwọn máa pa gbé. Abẹ́ ẹ̀gbọ́n mi, táwọn bá pa àwọn máa pa gbé. Ìtorí ẹ̀ lọ ṣe competition yìí tí ò ṣe ṣe nǹkan kan sí. Ẹ má gbàgbé pé ìjọ tí Ìyábọ̀ bọ́ta tó sọ pé Elégùṣì, ẹ lè sọ pé ẹ mọ̀ Sam Larry yìí, ìjọ kejì ó sáré bọ́ta, ó put update, ó sọ pé òun ò mọ̀ rí o, kò ń ṣe family Elégùṣì. Àwọn chief Elégùṣì gan wọ́n kọ wọ́n disclaim. Why Elégùṣì ò wá bọ́ta kó bá wa disclaim petition yìí látijọ́ ta ti ń sọ? Kàkà kan display ẹrú kú ẹ, Sam Larry tó ránṣẹ́, ó sọ pé all stations settled, wọ́n ti gbé sí. Up till today, Sam Larry ò wá explain nǹkan tí kinní yẹn mean fún wa. Ẹ wá sọ pé ẹ mọ̀ ń pa ẹ̀. Èmi àti ẹ máa jọ pàdé court. Ẹlẹ́kẹ̀ puff puff, UK lọ pé bí kò ṣe Nàìjíríà. Ẹnu la máa fi sọ, ìdí la máa fi jókòó. Wàá rọ́wọ́ lọ́ọ̀yà tèmi náà. Ṣó ti gbọ́? Má worry, mo kàn ní kí n chip yẹn yìí ni. Ẹ jẹ́ ká padà síbi tá a ti.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wọ́ ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +234 70 2547 5427, +234 70 2547 5427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.